Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tó máa ń sọ ni pé èéfín nìwà, òwe Yorùbá ni. Èéfín nìwà, kò sí bá ṣe lè ṣe bòlò tó ní rúngbẹ́. Some people will hide their character from you. Ẹ lè ṣeré for donkey years. Ọkọ lè hide ìwà ẹ̀ fún ìyàwó, ìyàwó lè hide ìwà ẹ̀ fún ọkọ, ọ̀rẹ́ méjì lè hide ìwà wọn fúnra wọn, co-workers wọ́n lè hide it, but character is like a smoke. O lè contain ẹ̀. Gbà mí, gbà mí, ò máa jáde. Torí ẹ̀ lọ́ ṣe máa ń sọ pé èéfín níwà. Some people will move closer to you, wọ́n á hide ìwà wọn because they want to move closer to you, because they want to get something from you. Some people will move to you because they want information from you, or wọ́n fẹ́ wo bó ṣe ń ṣe business tó ń ṣe, bó ṣe ń thrive ńbẹ̀, káwọn náà lè lọ ṣe. So wọ́n máa ṣe ọ̀yàyà sí ẹ, but deep down, wọn ò ń ṣèyàn tó dáa. Ọlọ́run má mú gbogbo wa. Torí ẹ̀ ni wọ́n ṣe máa ń sọ pé èéfín nìwà. Then sometimes, kò sí bó ṣe lè ṣe wá, èèyàn ó máa gbé jáde. Torí ẹ̀ ni mi ṣe ń sọ fún èèyàn pé bí ìwà èèyàn kan ṣe jẹ́ nìyẹn, because somebody came to me, ó sọ fún mi pé why tí mi ṣe sọ ìwà onítọ̀hún fóun. Mo ní, "I will not tell you. I will never tell you anybody. Even though wọn bá hurt me, I won't tell you. I want you to find out yourself, because tí n bá sọ fún ẹ, o máa sọ pé mò ń bá wọn jẹ́ ni." Nígbà nísìnyí tí wọn náà dẹ̀ ti find out orí bí àwọn ṣe rí. Èéfín nìwà, but ẹ jẹ́ ká ṣe dáadáa. Treat others like you wanted to be treated. Má purọ́ fún yàn, má ṣe ọ̀yàyà tó mọ̀ pé deep down o ò like onítọ̀hún yẹn, because maybe they are generous, they are kind, and you move closer to them just to get something from them. Rántí pé kò sí nǹkan tí Ọlọ́run ò rí. Ọlọ́run ló dá wa, ó mọ agenda ẹ̀ láti ìgbà tó lọ move closer to them. Ó mọ̀ pé kì í ṣe pé o nífẹ̀ẹ́ wọn. Then ó ti gbàgbé pé ìwà yẹn máa yọ. Maybe when they are not more beneficial to you, or they put a boundary down, or they told you, "Àmì ìfẹ́rù nǹkan tó ṣe fún mi yẹn," ìwà á bẹ̀rẹ̀ sí í yọ. Èéfín nìwà. Torí ẹ̀ ni wọ́n ṣe máa ń sọ pé tó bá kọ́ wa, ká túnra wa kọ́. Ọlọ́run ní mú gbogbo wa o, àdẹ́ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.